A bá àwọn ẹyẹlé nínú ààfin.
Ẹ bá àwọn ẹyẹlé yìí nínú ààfin ni?
Bẹ́ẹ̀ni, láti ìgbà tí ọ̀rọ̀ òwúrọ̀ ṣe ń jẹ́ ọ̀rọ̀ òwúrọ̀.
Láti ìgbà ìwáṣẹ̀ làwọn ẹyẹlé yìí ti wà níbí.
Láti wà níbí báyìí.
Wọn ò sì lọ.
Àkọ́kéwú mọ́kéwú ní sàwọ́, àkọ́kéwú mọ́kéwú. Babaláwo tó jí ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó lòun ò ní kọ́fá mọ́fá. Àyàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun wọ́n ní oníṣègùn tó jí ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ òwúrọ̀ tó lòun ò kó oògùn mọ́ oògùn. Àyàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun wọ́n ní aláàfáà tó jí tó lòun ò ní kọ́ kéwú mọ́ kéwú. Àṣàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun.
Gbogbo tí n bá ṣe lónìí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ni.
Ní ẹ̀rọ pẹ̀sẹ̀ ní.
Gbogbo ohun tí n bá ṣe lónìí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ni.
Wọ́n là ń lò ní nàmáyà àjùbà bàbá mi gbé kíkẹ́ ní sẹ́yẹ bá mi pa á ní dáwà kọ̀. Eégún ni wọ́n ṣe níran bàbá mi, èèyàn tí ó mọ̀ mí kò wá wò mí wò. Tí mo bá ti bímọ tí ò bá máa jó lónìí, wọ́n tàyẹ̀ fi mẹ́mú ni.
Yorùbá Gidi TV.
A fẹ́ mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìlù lílù.
Ọkọ mi.
Ṣé ó bọ̀ ìtàn wá jáde báyìí?
Ẹ kọ́ máa sọ̀rọ̀ lọ, ẹ kọ́ máa sọ̀rọ̀.
Àyàntóyè Ọlájíire.
Àyàntóyè.
Àyàntóyè, Àyàntómilóyè.
Àyàntómilóyè Ọlájíire.
Ọlájíire Adésínà.
Ọmọ ìlú.
Ọmọ ilé Olúọdẹ Àgbà.
Ọmọ ìlú Olúọdẹ.
Àgbà.
Bó lẹ ṣe bẹ̀rẹ̀ ìlù lílù, ta ló kọ́ yín iṣẹ́?
Ọwọ́ bàbá mi ni mo bá ìlù. Jíjí tí mo jí báyìí, pé lù lọ́rùn náà ní lù. Kì í ṣe pé mo lọ rí kọ́ lọ́dọ̀ ẹnìkan, ọwọ́ bàbá mi ni mo bá lù. Ọmọ tí mo tún bí báyìí náà, bí a ti bá lù lọ́wọ́ mi náà ń lù ìṣẹ́jú tá a wà nù rẹ̀. Bẹ́ẹ̀ ṣe bá lù, là ń jẹ́ ojú ń lò.
Wọ́n ní oríṣiríṣi ni ìlù tó wà. Àwọn oríṣi ìlù wo lẹ lè lù?
Ah, ìlù tí mo lè lù, mo lè lùlù apọ́nrán. Mo lè lùlù apọ́nrán.
Àwọn ló ń dá pọ́nrán. Àwọn ló ń jó?
Àgbàjọ tí ó wọ ẹ̀wù agbádá, tí ó máa yan pa báyìí, tí ó máa ṣe báyìí, tí ó máa àní ẹni tó lò nígbà náà. Tó ti yé mi, àwọn ẹni tó lù. Lẹ́yìn náà, mo lè lùlù elékótó. Obìnrin máa jóyò. Bí a bá dá lù méjì lẹ́lẹ̀, mo lè lù ú. A máa lù tẹ́rẹ́tẹ́rẹ́ yẹn, àbájì, àbẹ̀jì rere, a máa lù ú. Lẹ́yìn òyìn, ìlù eléwéǹdérè ṣe, mo lè lù ú. Kò ṣe é tí ì lè lù ní.
Kí ló?
Ah, tó bá tẹ̀ tí wá ṣe pé tìlù kábíyèsí ni, mo máa gbẹ̀dú wọn á dá pípọ̀.
Kí ló kọ lù eléyìí tẹ́ gbé dání?
Ìyá ìlù dọ̀dọ̀n ni.
Dùndún.
Dọ̀dọ̀n, ìyá ìlù dọ̀dọ̀n ni.
Kí náà ń kó kọ èyí tí wọ́n so mọ́ lára yìí?
Ìṣàwòrò.
Ṣàwòrò.
Ìṣàwòrò ni.
Ṣé òun náà ń pè ní ṣàwòrò
Èyí tí a ń pè ní ṣàwòrò, èyí tí mólù mọ́ níyì ni. Bàbá tí ń lù báyìí ni, ṣe ṣáà rí pé mi báyìí náà.
Ó ń ṣe worowóró.
Bí tí ma, iṣẹ́ tó ń máa ṣe ń tiẹ̀ ni.
Mo gbọ́ lórin kan tó kọrin tó ní ṣàwòrò máa ró wòrowòro. Ṣàwòrò máa ró wòrowòro. Kí náà ń pè orúkọ yìí tẹ́ ẹ fi gbé léjìká yìí?
Ah, àpáàlù nù.
Àpáàlù.
Àpáàlù tí mólù, ọ̀páàlù tí mólù níyì ní. Àpáàlù tí mólù níyì ní.
Ṣùgbọ́n eléyìí ní kọ̀ǹgọ́.
Eléyìí báyìí tá a máa fi wí gbogbo ohun tó bá ya, à lùlù fọ́ba ni o, à lùlù fún jòyè ní, gbogbo ohun tá a bá fẹ́ lùlù fún, ètí máa gbé jáde ni.
Ṣé oríṣi ìlù kan ṣoṣo ló wá wà báyìí?
Ah, oríṣiríṣi pọ̀. Wọ́n ti pọ̀ jù.
Ẹ fún wa lórúkọ mẹ́ta, mẹ́ta, oríṣi mẹ́ta. Oríṣi tàbí oríṣi tẹ́ ẹ bá mọ̀.
Ní oríṣi tí mo mọ̀, òun ni ìlù bàbá fẹ́ dàgùdà lẹ́lẹ́ báyìí.
Oríṣi ìlù.
Àní ìlù yìí. Ẹni ìyá ìlù lélẹ̀.
Ìyá ìlù lèyí.
Èmi tún wà.
Ṣé bàbá ìlù wà?
Ìyá ìlù ló wà.
Ọkùn.
Ọ ẹ, bàbá.
Bàbá ìlú náà nìyá.
Tí àwọn fẹ́ kán dárúkọ ni pé ọpọ́n wà.
Mo mọ̀ pé
Ọpọ́n wà.
Ìlú tó wà.
Gángan wà.
Gángan wà.
Bẹ́ẹ̀ ṣe mẹ́sàn rẹ̀ nìyẹn fún wọn.
Ẹni sùúrù báwọn, ẹni sùúrù bàbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú, oríṣi ìlú mélòó ló wà?
Ìlú gángan.
Oríṣiríṣi.
Ìlú gángan wà.
Ẹ pé léyìí ní ṣé dùndún náà ìpínlẹ̀?
Ẹ̀dùndún lè yí. Gángan wà.
Kí ìyàtọ̀ wo ló wà lórí àwa ìsìn àdámọ̀? Ìyàtọ̀ wo ní ń bẹ láàrin ìlú gángan àti dùndún?
Àti yáàlù. Apá báyìí ni a máa fi lu gángan tí a máa fọ́ fún báyìí tí a máa pa máa bíyá báyìí ní gángan.
Tí a máa pa máa bíyá. Gángan.
Èyí báyìí ìyáàlù ni ọwọ́ là fi fún.
Onídùndún.
Ọwọ́ là fi fún tiẹ̀.
Làbí fún ọsán tí wọ́n sàn rèé.
Là fi fún Ẹ là fi fún ọsán yìí tí ó fi sọ ohun tó bá yẹ ó sọ.
Nínú agbo ìlú báyìí, lẹ́yìn gángan àti dùndún tó jẹ́ ìyáàlù, ìkan wà tán máa.
Ọ̀pá náà, ọ̀pá náà.
Ìṣe òun kẹ́ ń pè ní gúdúgúdú?
Àwọn gúdúgúdú náà.
Kí ni iṣẹ́ títí ẹ̀?
Ah! Ó ní ó ló pa kó gbogbo olùjọ.
A lè gbé oníbò ní bàbá
Ẹ gúdúgúdú Ló kó jọ.
ló kó gbogbo olùjọ. Àjẹpọ̀ ní bàbá àlù.
Ah, ẹ sọ ní bàbá lù, ṣùgbọ́n òní mágàjí.
Èwo wá ní bàbá ìlú?
Bàbá náà ní máa jẹ mọ́gàjì.
Èwo ni bàbá àlù?
Bàbá náà ní máa jẹ mọ́gàjì.
Bẹ́lẹ̀ yìí bá jẹ́ ìyá àlù.
Ìyá àlù.
Gúdúgúdú ni bàbá àlù.
Bàbá rẹ̀.
Gúdúgúdú ni a máa fi ṣe gbogbo tó yọrí pé bàbá jókòó láyé dáhùn, wọ́n gbà gúdúgúdú kalẹ̀ tí a máa san gúdúgúdú tá a máa fi ọ̀pá ọwọ́ bílẹ̀ là máa fi san èso ọ̀pá báyìí là ń fi lù, ọwọ́ báyìí là ń fi san gúdúgúdú yẹn là máa fi lù, òun ní bàbá.
Ẹ ṣeun bàbá. Àwọn àgbà máa sọ nǹkan kan, wọn ò ní gúdúgúdú pé kò fìgbà kankan túra lẹ̀, ẹnu yín la bá.
Bẹ́ẹ̀.
A jẹ́ pé irú àwọn gángan àti dùndún àwọn máa túra lẹ̀, bó o ní tìlù bá túra lẹ̀, bó o ní ṣe.
Pé torí gúdúgúdú tí a ní ìtura lẹ̀ nígbà kankan, bẹ́ẹ̀ ni ìdí àtìtúmọ̀ ni wípé bí à ń bá ń lọ sí bí ó wù ó sí, òun ni ó gbé kọ́ alọ́rùn báyìí.
Wọn kò pé kọ́rùn ń tiẹ̀ ń lọ nu.
Á lọ nù. Bàbá wa débi tí a ti lù ní, òun náà ní àkọ́kọ́ gbé kalẹ̀ tí ó gbé kọrùn báyìí tí ó máa ṣe tá a máa ẹgbẹ́ mẹ́lẹ̀ yòókù a máa ṣe tẹ̀lé gúdúgúdú ni.
A jẹ́ pé àwọn eléyìí máa túra lẹ̀ ní tiwọn àbí?
Ah! Àìgùn láìdàgbà, gúdúgúdú ìṣẹ́gbẹ́ bàtà, ìṣẹ́gbẹ́ bàtà, ṣùgbọ́n èyí báyìí ní gbogbo nǹkan tí ìlú ọba wí ètí Èyí ń bí ẹnu èyí tá a ti gbọ́ rèé o.
Ẹnu eléyìí tá a ti gbọ́ rèé. Ọ̀yá, ẹ wá já wò bó o ní ó ṣe é sọ̀rọ̀ àti kí ni ń sọ.
Ẹ sì máa yẹ.
Ẹ má bá a sọ ká gbọ́.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín.
Ẹ̀rọ ní tìgbín. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín.
Ok.
Gbogbo tí n bá ṣe lónìí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní.
Ní. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní.
Gbogbo ohun tí n bá ṣe lónìí, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín.
Ẹni ní mú ní mọ́ ni.
Ènìyàn ní mú ní mọ̀nìyàn. Màmá mi ló mú mi mọ bàbá mi.
Bọ́lárìn ẹ̀ bàbá alájíire.
Bọ́lárìn á bàbá alájíire.
Bàbá mi ní jẹ́ bá.
Bàbá mi nù.
Ìyá mi ló mú mi mọ bàbá mi tuntun. Ìyá mi ló mú mi mọ bàbá mi.
Ìyá ẹni ní bí ni.
Níbí ni.
Bàbá ẹni ní bí.
Níbí ni.
Bọ́lárìn aládì méjì. Ọ̀pá yìí nǹkan.
Bàbá bá mi.
Ìbá bàbá mi.
Àdáṣe
ní ìhun ni.
Ìbà ò gbọ́dọ̀ wọn mọ́.
Onílù ní bàbá
Bàbá mi.
Pé kò ló bá ti rí
Ẹ máa bọ̀ màmá. Màmá ẹ má jó. Máa bọ̀.
Ilẹ̀ a máa lanu.
Bọ́lárìn wá.
Ládi méjì.
Òkè yínká.
Ọ̀pá yìí.
Ọ̀páyínká. Nítorí ta ni? Ìbà fọ́bìnrin, ìbà ènìyàn.
Ìbà fọ́lọ́run,
ìbà ènìyàn. Àdáṣe àdáṣe níhun mọ́.
Ìbà ò gbọ́dọ̀ ń mọ́.
Nítorí òní kọ́, nítorí ìjọ míì ni. Nítorí òní kọ́, nítorí ìjọ míì
ni. Ilé bàbá ni mo wà.
Ilé bàbá ni mo wà.
Èmi ò wáṣu eníṣu.
Adéyẹmí. Kábíyèsí.
Adéyanjú.
Àwọn tó ti wá dúró síwájú ẹ̀.
Kábíyèsí.
Ẹ ti dúró síwájú ẹ̀.
Ọba tó ọba ni mo wà. Ọba tó.
Adéyẹmí. Èmi ò lè rí ọba.
Èmi ò
Tó èmi ò rí ọba tó.
Ọba tó.
Ọba alárù gẹ́ngẹ́. Ọba alárù gẹ́ngẹ́. Ọba alárù gẹ́ngẹ́. Ọba alárù gẹ́ngẹ́. Pàǹtẹ̀tẹ̀ pàǹtẹ̀tẹ̀ àwọn ọba lórí pàǹtẹ̀tẹ̀ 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 àwọn ọba lórí pàǹtẹ̀tẹ̀.
Adéyẹmí ọmọ Adéyanjú.
A kì í
Ẹyẹ lórí ìtẹ́ pé lọ́lọ́gọ́jì.
Adéyẹmí ọmọ Adéyanjú.
Pé lọ́lọ́gọ́jì. Ẹnìkan ìbákùn
ẹyẹ lórí ìtẹ́. Pírí lọ́lọ́gọ́jì.
Á lọ sí èkó tá a máa lọ rí tó.
Tó èmi ò lè rí ọba.
Ń wo bàbá.
That they will take this performance to overseas.
Láti mọ̀ rèé tó
So that they will take them to your place, they will go and display
táwọn dífá táwọn wúre fún ọba nílùú Èkó.
This is Ọ̀ṣun.
Ẹ màmá, níbi a bá ti ń sọ̀rọ̀ nípa ìlú, orin máa ń jẹyọ. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ẹ̀yin ẹ máa ń pẹ̀sà. Ẹ súnmọ́ màmá, ẹ súnmọ́ màmá, ẹ máa ń pẹ̀sà. Ẹ̀sà tẹ́ ń pè yẹn, ṣé ẹ kọ́ ń bì kan ni?
Iṣẹ́ bàbá mi ni.
Ẹ jẹ́ ìjà ọkọ̀ mọ́ kan náà. Ẹ ti jẹ́.
Èmi ni Èmi ni Ọ̀jẹ̀pọ́nlé Ògúnyẹmí.
Ọ̀jẹ̀pọ́nlé Ògúnyẹmí.
Gbòòrò Rágbìjì, ọmọ bíbí ilé ààrẹ ni mí.
Nílùú Ràgbìjì.
Ìlú Rágbìjì. Ẹ̀sà yìí, eégún ni wọ́n máa ń ṣe. Bàbá mi eléégún, ìyá mi gangan eléégún. Àwọn méjèèjì wọ́n fẹ́ra wọn bíi láyé ìwáṣẹ̀. Wọ́n fẹ́ra wọn.
Ẹ máa sọ̀rọ̀ tí ń lọ.
Wọ́n fẹ́ra wọn láyé ìwáṣẹ̀. Ìfẹ́ eléégún síra wọn. Bàbá mi eléégún, ìyá mi eléégún ni. Ẹ̀sà yìí mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn méjèèjì.
Lọ́wọ́ bàbá àti ìyá.
Lọ́wọ́ bàbá àti ìyá. Ẹlẹ́sà ni ìyá, alágàngán ni bàbá.
Èwo la gàngán, èwo lẹ̀sà?
Àwọn tí wọ́n yí pe ẹ̀sà ni bàbá, ìyá ni máa ń pe ẹ̀sà. Àwọn lọmọ ológbòjò.
Ìyá.
Tó kọ́ eégún.
Ìyá tèmi lọmọ ológbòjò.
Eléégún ni wọ́n.
Eléégún ni wọ́n. Bàbá mi náà ọmọ ológbòjò ni, ṣùgbọ́n àwọn ìpè ẹ̀sà, ìyá ni máa ń pe ẹ̀sà.
Ó yá, ẹ wá jẹ́ pé gbọ́ ẹ̀sán, ẹ pé ẹ̀sà ká gbọ́.
Ká mọ bọ́n ti ń pè é.
Tó mo rí bá rí bá mo rí bá bàbá mi torí bá lóde òní o. Mo rí bá rí bá mo rí bá bàbá mi, eégún eléré tí fi gbogbo ẹnu kọrin torí bá gbé ó làwọn làwọn aró.
Sì dá yẹ.
Àlùkò náà ó làwọn làwọn ó sùn bí lékelèké ó kẹfun a sì rí bá ẹfun. Bí rokoroko bá jẹ́ àgbégbá oko, bí rànwúrànwó rànwó ayé àgbégbá ta òwú wọn là ń lò nínà màyà àjùbà bàbá mi gbé kíké ní sẹ́yẹ bá mi pa á ní dá awakọ̀.
Eégún ni wọ́n ṣe níran bàbá mi, èèyàn tí ó mọ̀ mí kò wá wò mí wò. Owó eégún wọn ìgbà yá mi. Èmi náà sọ̀jẹ̀ títí mo ìgbà yá èèyàn. Tí mo bá ti bímọ tí ò bá máa jó lónìí, wọn tàyẹ̀ ẹ̀fì mẹ́mu ni. Èmi ìjókòó ti fẹsẹ̀ lálẹ́ ìlú. Eégún dé àrà ọ̀run kìnkìn. Olú ayé lè eégún jẹ́. Gbogbo òrìṣà 17, eégún ni bàbá o. Bí Ṣàngó Olúkòso àyànná, ó gbẹ́ sọ́sọ́ bojú olóhùn, ó kìdí elégbò bàgìyàn èrò, ó gbọ́ máa nà ẹ̀ sọ́nú ọtí, òwúkẹ́wúkẹ́ tí jẹmọ́ bí ìtalẹ̀.
Ǹlẹ́.
Bólówó mi ń jẹ wọ́n wọn nítalẹ̀ níjà wọn wọn mọ́ ká ní wọn mọ́ ká sọ. Òbẹ́ nìkan jà fọ́ra gbogbo lé lórí. Àrọ̀nìkú torí ti di ọmọ ẹrù fìsànfìsàn. Kò ìwọ̀lú baálẹ̀ ń dífá. Ṣàngó òwọ̀lú mo fi ń gbọ́gbé bàtà lọ́nà òkú àràbàǹbí àrígbà ọ̀tá ṣẹ́gun. Òkè kára kékòrò tí sọ lọ́rọ̀ di jìnnìjìnnì. Eégún lọ̀gá o. Ọ̀ṣun òdúodò, àwúràlù, eléwé mosún, ẹni tí àtòjọkùn, awẹmọwẹ̀yà, awẹdẹwẹmọ, òwò àyànrìn kówó sí, ọ̀lẹ́yà àyànrìn kò rówó. Aróòkè yẹ kórè yèyé fọ́sùn.
Oore yèyé o.
Ọbàtálá ọba tóògùn, ọba tapatapa lóde ìrànjẹ. Àtórí aláìgbọ̀rọ̀ ṣe bàbá kúkúrú òkè gẹ̀tì. Ẹ mọ̀ pé gbogbo wọn ní ẹ lórúkọ bàbá mi. Ó wá kọ̀gún àwo lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ koríko odò tírú mìnìmìnì. Olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀, òlásán ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bora. Alágbẹ̀dẹ ọ̀run àbìlìkí lógun jẹ́. Ògún ò ní gbowó ẹ̀yìn láìkọ́ lọ́wọ́ gbogbo wa.
Àṣẹ o.
Méje nìrè, méje lògùn. Ògún alágídí ní jajá, tonírè àjàgbò, ògún màdùá jẹ̀gbín, tí mọ́lámọ́lá ní jèkúrú funfun, ògún gbẹ́nàgbẹ́nà èjì ajá ní jẹ, ògún alátọ̀sí tẹ́ rí wọn yìí jiyàn wọn jẹ̀kọ, bójú bá ti mọ yóò máa gbẹ́nu tì bí ìbọn ni. Ògún onígbàjámọ̀ irun orí ní jẹ àwọn aláìmọ̀kànmọ̀kàn. Wọn á ní bógun bá gbalé lọ, àwọn ó sì gboko lọ. Wọn ò ṣàìmọ̀ pé ìsà tó gbalé gbòdò lè gboko lọ́wọ́ ẹni.
Ògún lákàáyé.
Lákàáyé. Ó dá ifá ọmọ ẹni rẹ.
Ọmọ ẹni rẹ.
Àwọn ọmọ ẹni rẹ. Ọmọ sàkàbí àfihàn ọmọ èèkánná owó òjẹkùn ọ̀rá déegun.
Ẹ̀fẹ́lì.
Kínú ó ṣèlà bí mo délé o, ifá ni ọ̀ràn mẹ́gùn òtùá àwọn atórí aláìgbọ̀rọ̀ ṣe ifá. Ọ̀rọ̀ ń bẹ nípẹ̀kun òpópó létí ifá máa ń wí. Ifá lọmọ ẹni rẹ. Ẹ wá gbọ́, ìyá mi ń bẹ ní àbí kan. Ajíbọ́lá Ọlọ́fin.
Mọ̀lẹ̀.
Ọ̀rọ̀ mọ̀lẹ̀ èèpẹ̀. Àbẹ̀ní irúnmọlẹ̀ tí gbàgbó. Òbúni mà sojú kóńkó. Kọ́ńdú apá mi ọ̀tún. Mo kólúwo tòsí lápẹ̀nà. Ọ̀kan kẹsàn-án nílé ìyá mi Ajíbọ́lá ọlọ́mọ ọ̀rọ̀ tí pọnmẹ́ lódòdì.
Ilé ìyá yóò pass.
Ọ̀yá o, òrìrì ẹkùn ọkọ̀ àṣekè. Àwọn lolùpà agbélépẹ̀rín.
Ah, èmi nù.
Ògùdù Àjàsá mo yọ̀ ńlẹ̀ dòye. Èmi ń polúpo, ìwọ ń polúpo, bàbá ẹnìkan fọnù ọmọ àkábì yọ̀yìn òye làjàsẹ̀.
Èmi nù.
Ọmọ Akínlábí Olúwawo òpèrè ègbò pàánù.
Èmi
Ta ni ó dàbí ọ̀yà lóde èpo?
Kò sólúwa rẹ̀.
Kò sẹ́ni tí ó ràgàn bí ọ̀yà lóde ìbẹ̀rù.
Ìyàwó náà ni abáfanú ilé ni.
Ọ̀yà tó ràgàn tó renú ọ̀gán rẹ̀ ABC. Òpèrè wọn kò rí kì bàbá mi, òpèrè ọ̀gán ayọ́nlẹ̀ dòye. Ọ̀yà nu o. Gbogbo ìsà 17.
Márùn lẹ́ẹ̀ máa tí ì dé.
Èṣù ọ̀dàrà.
Ó kù méjì o.
Láàlú àjọngọlọ, òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè sẹ́jẹ̀, onímí sunmí láàróyè sùfún.
Èèpà èṣù.
Kò séyìí tí ò lókọ.
Nínú àwọn.
Kò séyìí tí ò níbọ, kò séyìí tá a mọ bí wọ́n ń ṣe ń bọ. Òrìṣà tó wá le jù ní Ṣàngó. Arábàmbí Aláàfin ọ̀run àrígbá ọ̀tá ṣẹ́gun àràmọ́ká àti sàn tójò tẹ̀rùn. Àwọn wọn ń gbòkó wọn ń bẹ lọ́dọ̀ tèmi ni. Ó ń bẹ lọ́dọ̀ tèmi.
Ẹ jẹ́ kílẹ̀kẹ̀ ẹ jáde síta.
Ẹ mọ̀ pé pẹ̀lú Ọ̀ṣun òdúodò wọ́n ń bẹ lọ́dọ̀ tèmi ni. Torí bàbá mi ni wọ́n ṣe. Torí bàbá mi ni ní mo kórè yèyé fọ́tún ládékojú. Ẹ máa gbọ́ o, gbogbo àwọn olóìṣà á máa wí pé tí ò jáyé ó parẹ́ o, Tí ó já yóò Ọlọ́run má mà bínú sí wa, àwa tá ò já yóò parẹ́.
parẹ́.
Ọlọ́run má mà bínú sí wa. Ọlọ́run má mà bínú sí wa.
Tí ó já yóò parẹ́.
Ọlọ́run má mà bínú sí wa.
Àwa tá ò jáyé ó parẹ́.
Mo dá sọ fẹ́ẹ́gùn, mo rán bora sí i. Mo mà dá sọ fẹ́ẹ́gùn, mo rán bora sí i. Ẹ̀mí àbí ìlàjẹ̀ ìbàjẹ́ tán. Mo dá sọ fẹ́ẹ́gùn, mo rán bora sí i. Ó tún wá gbọ́ máa gbọ́ o. Òní là ó mú, ọ̀la là ó mú.
Ìlú bá ní bàbá mi.
Ọ̀tún la máa ní Orúkọ màmá dáná o.
Ọ̀lẹ́yà ọ̀ lè kú báyìí.
Ìmọ̀ ó yẹ alábà ó bọ̀ sí o. Ó ní òráyè gbà. Ọ̀tá mi ò lè ráyè tí ó fi kú.
Gbogbo lẹ́gbẹ́ máa wo mọ̀ ní àrùn jó ńlá wáyọ̀ o. Ìgbà tí a ríra wa là ń yọ̀ o.
Là ń jó,
Là ń yọ̀ o.
Ìgbà tá a ríra wa
là ń yọ̀ o.
Gbogbo lẹ́gbẹ́ máa wo mo ní ẹ̀pẹ̀rọ kó ọdún kò ẹ̀pẹ̀rọ kó ọdún kò. Ọdún àwo ló pé o lámẹ́sẹ̀ gbogbo àwo ẹ̀pẹ̀rọ kó ọdún kò ìbéèrè pọ̀ bẹ́ẹ̀ ni.
Láti ọ̀dọ̀ màmá, a bọ̀ sọ́dọ̀ babaláwo ni, torí àwọn babaláwo ní ẹ̀ ní ìyẹ̀rẹ̀ Ifá. Ìyẹ̀rẹ̀ Ifá, kí lẹ lè sọ fún wa ń pẹ́ àkọ́ ẹ bá dákọ̀ àdàkọ̀ yìí?
Orúkọ tèmi gangan.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ, ẹ máa sọ̀rọ̀ wọn lọ.
Orúkọ tèmi gangan, èmi ni babaláwo Ifátúnmiṣe Ògúnládé. Bẹ́ẹ̀ ni mo sì jẹ́ babaláwo.
Nílùú wo?
Wọ́n bí mi ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mo ti dọmọ ọ̀rọ̀ Òrúwọ̀, nítorí wípé tá a bá ní ká máa sọ, mo ti dọmọ ọ̀rọ̀ Òrúwọ̀. Bí a bá ti lu 30 ọdún sógójì ọdún, àti dọmọ ìlú ibẹ̀.
Ńgbà ọba sì ti kó ni mọ́ra.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀rọ̀ Òrúwọ̀ ni èmi Ifátúnmiṣe Ògúnládé.
Ọmọ Yorùbá ni.
Ẹ ṣeun.
Ọlọ́rọ̀ Rúwọ̀ ti sọ yín dọmọ.
Ọlọ́rọ̀ Rúwọ̀ ló sọ mí di ọmọ, tí mo sì gbà bẹ́ẹ̀ pé ọmọ ọ̀rọ̀ Rúwọ̀ ni mí.
Bí bàbá ṣe sọrú àwa yìí náà dọmọ ọ̀rọ̀ Rúwọ̀ lónìí.
Ó sì tún sọ Fọláṣadé
Bẹ́ẹ̀ ni.
Tó tún sọ Fọláṣadé
bí ọmọ ọ̀rọ̀ Rúwọ̀. Bí Fọláṣadé ṣe jẹ́ lèmi náà ṣe jẹ́.
Ẹ ṣeun.
Adébọ́lá Àṣàkẹ́.
Ṣùgbọ́n ilé ni wọ́n bá mi.
Ẹ ṣeun.
Ilé ni.
Àwa ti di ọmọ ọ̀rọ̀ Rúwọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń sọ báyìí, èmi náà ni babaláwo.
Ẹ ṣeun. Ìgbà tá à ń sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a rí i pé a ní ìyá wa, a bẹ̀rẹ̀ lórí onílù, wọ́n ń lu ìlù. Ẹgbọ́n tí mo sọ, lu ìlù.
Ìlù.
Wọ́n pe
Pé ẹ̀sà.
Pe ẹ̀sà. A rí i pé àwọn ọ̀rọ̀ yìí ló ní àwọn àyànṣe ọ̀rọ̀ kan. Ìgbà tí èkejì mi wà sọ̀rọ̀ nísìnyí, ó ní wọ́n ń sun ìyẹ̀rẹ̀.
Tó tẹ̀lé.
Tó bá jẹ́ pé orin ni, wọ́n á sọ pé wọ́n fẹ́ kọrin.
Ìyẹ̀rẹ̀ nù.
Wọ́n pe ẹ̀sà, wọ́n lu ìlù, wọ́n wá ń sun ìyẹ̀rẹ̀.
Wọ́n sọ ọ̀rọ̀.
Wọ́n sọ ọ̀rọ̀.
Wọ́n pe èdè.
Kí ni ìyẹ̀rẹ̀ fi jẹ́ sunsun àti pé báwo náà ṣe ń sun?
Ẹ ṣé bàbá mi. Ẹ rí wọn a máa sọ̀rọ̀ kan tá a bá wà láwùjọ awo. Wọn á ní gbogbo wa báyìí àní rí ogun ìbànújẹ́.
Àṣẹ o.
Wọn á ní kàkà kí awo sunkún, awo asùn yẹ̀rẹ̀. Kò jẹ́ awo asùn yẹ̀rẹ̀. Ìyẹ̀rẹ̀ yẹn dàbí wípé bóyá téèyàn bá wà níbì kan tàbí à ń ṣe àjọyọ̀ tàbí èèyàn fẹ́ banújẹ́ láti gbé nǹkan yẹn kúrò ní ọkàn.
Ìbànújẹ́ ń kúrò.
Tí ò bá wá síyun gan, ẹ rí nínú orin ijó tá a jó nìsín, Mo ti kọrin kan tó jọ mọ́ ìyẹ̀rẹ̀ Ifá. Mo ní à ń jó à ń yọ̀ o, gbà tá a ríra wa là ń yọ̀ o. Ẹ̀rí tí babaláwo bá kọrin kan ńgbà tí ìrìn àjò bá já sáyọ̀, á sọ pé wọ́n yin babaláwo.
Babaláwo yin Ifá.
Babaláwo yin Ifá, Ifá ní wọ́n yin Elédùmarè ọba mákin. Wọn ẹsẹ̀ tó náà fà ìtumọ̀ ẹ̀. Ẹ̀rí tá a bá fẹ́ jíjó Ifá, á dùn báyìí. Kò síbẹ̀ tí gbẹ́sẹ̀ jó Ifá ẹ̀ dùn báyìí. Wọn á ní ẹsẹ̀ tó náà fà.
Ijó ló fà á.
Ijó Ifá ẹ̀ ìṣẹ́jó ló fà o. Ijó Ifá ní ń jó, ayọ̀ ní yọ̀. Wọ́n wá ń sọ wípé lábàá máa kọ orin.
Ẹ tún ẹsẹ̀ yẹn
Ẹsẹ̀ tó náà.
A wá sọ wípé ẹsẹ̀ tó náà fà á. Kò sí bí babaláwo wà ní ẹsẹ̀ tó náà fà á. Ijó babaláwo rọrùn, wọn ní ijó Ifá ní jó, ayọ̀ ní yọ̀. N tá à ń sọ pé ìyẹ̀rẹ̀ rẹ̀, ìyẹ̀rẹ̀ wá tó. Àwọn ìyẹ̀rẹ̀ kan bẹ tó la orin lọ. Mo rò pé ń gbọ́ mi. Àwọn ìyẹ̀rẹ̀ kan bẹ
Dáadáa, àgbọ́yé.
Wọ́n ń ṣe kínní ni.
tí kò la orin lọ. Tá a bá fẹ́ kí àwọn Ifá kan ní ìsìn báyìí, tá a bá bọ́ sínú Èjì Ogbè.
Ẹ ṣọlẹ̀ o.
Tá a bá fẹ́ bọ́ sínú Èjì Ogbè, tá a bá ń sọ̀rọ̀, là á mọ̀ pé àkọ́fámọ́fá nísàwọ̀ àkọ́fámọ́fá wọn ò ní ara àyẹ̀rẹ̀ ni. Àsọ oògùn mọ́ oògùn nísàwọ̀ àkọ́ oògùn mọ́ oògùn. Àkọ́kéwú mọ́kéwú nísàwọ̀ àkọ́kéwú mọ́kéwú. Babaláwo tó jí ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó lòun ò ní kọ́fámọ́fá. Àyàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun wọ́n ní oníṣègùn tó jí ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ òwúrọ̀ tó lòun ò kó oògùn mọ́ oògùn. Àyàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun wọ́n ní aláàfáà tó jí tó lòun ò ní kọ́ kéwú mọ́ kéwú. Àṣàmọ̀ ṣebí tinú rẹ̀ ni ó parun wọ́n ní dán Ọ̀rúnmìlà ẹ̀là òpìtàn. Ìfọlọ́rẹ̀ méjì ó gbé lọ́mọ ẹ̀rí. Tá a bá wá fẹ́ pé irú orin bẹ́ẹ̀ tá a bá dúró tí ò ní nílù, láwa mọ̀ wípé ọmọ tẹ́ bí tá a bá fẹ́ wá kọ́ bá ọ̀kan nílùú ń bẹ, ọ̀kan ò nílù, ṣùgbọ́n èyí tí ò bá nílùú ń bẹ, á wá sọ wípé wọ́n wá yani kótó ẹni orin awo ló bó sí wọn lẹ́nu, ẹsẹ̀ tí wọn náà fà á, ijó Ifá ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Wọ́n gbé ọmọ tẹ́ bí ń ní ọba ni o, ọmọ tẹ́ bí ń ní ọba ni, ọmọ tẹ́ bí ń ní ló tẹ̀dú o, ọmọ tẹ́ bí ń ní ọba ni. Èyí ń lọ bẹ́ẹ̀. Àwọn ìyẹ̀rẹ̀ mi ń bẹ tó ṣe wípé tá à ń bá ń sun kò ní nílù. Tá a bá fẹ́ kí Ifá náà, tá à ń bá ń kí èyí, tá a bá wà láwùjọ tí gbogbo èèyàn bá dúró, a máa sọ wípé èyí wọ́n máa ń pè tẹ̀lé a bí ìgbà táwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ máa ń ka sáàmù tí wọ́n pé kinní kan ní tolúwa nílẹ̀ náà náà mọ̀ ká tẹ̀lé wọn. Tá a bá wá wà ńbẹ̀ tí gbogbo àwọn ọmọ ìsá bá pé, ẹ rí i pé tóun tí mo fi pé ìyẹ̀rẹ̀ ó yàtọ̀. Tá a bá kanlẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìyẹ̀rẹ̀ gangan pa fẹ́ bẹ̀rẹ̀, a ní eriwo yà ó, eriwo sàn, ìṣòwò ọ̀pẹ ńlẹ̀ ń bẹ̀ ń wọ́n ní ẹni tí ń ṣe yóò gbogbogbò, ẹni tí ń ṣe yóò làálàá ọ̀jàre babaláwo, ọ̀pọ̀n làwọ̀ àkọ́dá, orígi làwọ̀ àdágbẹ̀yìn ọ̀jàre babaláwo. Ìbò làgbà mo forí balẹ̀ kí n tó bàbá wa sọ wípé kí n tó bàbá o, ìbò làgbà èmi forí balẹ̀ kí n tó bàbá Ọ̀rúnmìlà o, ìbò làgbà èmi forí balẹ̀ kí n tó Bàbá, ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, adáyákín, atẹ̀yákín, adífá fún ìbà tí sọmọ Elédùmarè ọjàrí babalá.
tó bàbá.
Oúnjẹ ìbà gbàgbà lèmi ṣe nílẹ̀ kí n tó sáwó, kí n tó sáwó, ìbà gbàgbà lèmi ṣe nílẹ̀ kí n tó sáwó, Ọ̀rúnmìlà, ìbà gbàgbà lèmi ṣe nílẹ̀ kí n tó sáwó. So àwọn ìrìn àjò kan lọ bẹ́ẹ̀, àwọn à ń pè nǹkan kan ní ọ̀fẹ́rẹ́rẹ́ òun, ṣùgbọ́n ọ̀làjú òyìnbó tó dé ká sọ Tá a bá la wà lórí afẹ́fẹ́ pà ní sọ kínní kan, ẹ̀yin eléyìí pè ní civilization, ìyẹn ni pé ọ̀làjú. Tá a bá dáwùjọ awo, à ń pè kínní yẹn ní ọ̀fẹ́rẹ́rẹ́. Táwọn babaláyé jọ́hun tí ò sí gúdà, tí ò sí túrọ́fì, ṣẹ̀kẹ̀tẹ̀, àgàdàǹgídí, ọtí àgbagbà, gbogbo àwọn àwa náà ní nǹkan tiwa, kì í wù wá la fi sọ gbogbo ìrìn àjò wa di bákan náà. Ifá la kọ́ni lọ́rùn bí iye kẹ́ni toró ni ẹ máa pè ní akérèfínúsọgbọ́n. Ó farabalẹ̀ lọ́dọ̀ Olódùmarè ọba Mákínní. Ẹ̀rí Ifá kan sọ̀rọ̀ ní òróró márùndún Ọ̀rúnmìlà, bàbá sọ sáwó lọ sájè tó jìyìn gbogbo bí ọjọ́ bí mo jí ike mẹ́nu ó rò fún òróró márùn ike mẹ́nu ó rò fún. Ìyẹn ni pé gbogbo ohun tí ń bá ń ṣẹlẹ̀ ẹ̀fẹ́ ó ní ẹ̀fẹ́ kọ́lé ní ayé ike yín tẹ́ mọ̀ rò fún náà nù ní àbẹ̀. Àwọn ń pe kinní yẹn ní ọ̀fẹ́rẹ́rẹ́ là máa ń pè nínú fati gbogbo babaláwo bí gbogbo olóòṣà péjọ wọ́n torí pé a ti mọ̀ pé wọ́n mọ̀ pé kinní yìí jáde ni. Ṣùgbọ́n kó lè yí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ wá, ọ̀fẹ́rẹ́rẹ́, ìyẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rò pé nǹkan kan náà ni ìyẹ̀rẹ̀. Ohun tá à ń fi ń pè yàtọ̀ sí pé ọ̀fẹ́rẹ́rẹ́. Tí gbogbo èèyàn bá dúró láàmú pé ọ̀fẹ́rẹ́rẹ́, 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 wọ́n mọ̀ wí bẹ́ẹ̀ tẹ̀lé wa. Ọ̀fẹ́rẹ́rẹ́ ìjì gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kó lọ kó nso Ifá, kí Ifá ó bá wa ṣe, kí Elédùmarè ó bá wa ṣe, àwọn tí wọ́n ṣe fákùlẹ̀ kí ó bá wa ṣe. Ọpọ́n làwọ̀ àkọ́dá, òrìgì làwọ̀ àdágbẹ̀yìn. Ẹ̀rí mo kí Ifá lẹ́ẹ̀kan, mo sì fìlà. Tá a bá ti fẹ́ kí Ifá nínú ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀dálẹ̀ Yorùbá, lẹ́yìn ọba aládé, babaláwo gbọ́dọ̀ sí fìlà torí òjíṣẹ́ Olódùmarè ni. Àwọn tí wọ́n ṣe fákùlẹ̀ ò bá wa ṣe láwa pé ọpọ́n làwọ̀ àkọ́dá, òrìgì làwọ̀ àdágbẹ̀yìn, ọ̀jàre babaláwo ibo lágbá, èmi forí balẹ̀ kí n tó bàbá. Ibo làgbà yẹn ni pé èèyàn júbà àwọn ará wájú. Ṣùgbọ́n bá ń tí ń wí yẹn ni wọ́n mọ̀ wí tẹ̀lé wa, ohun fádẹ̀ ni wọ́n fi máa pè é. Omi àmọ́ ké ọ̀fẹ́rẹ́ rẹ̀ yẹn débi tí ó ti já sí orin àtìlù. So ìbéèrè yín nìyẹn, bàbá.
Iṣẹ́ Ifá ṣíṣe, ẹni wọ́n bí sínú ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, mo bá nù lé ni.
Bá nù lé ni. Ṣé ẹ lè rárí tọ́ka sí pé nígbà tí wàá bẹ̀rẹ̀ yìí, àwọn èèyàn kan ti tara ẹ̀ dìde tàbí rí wòsàn, torí wọ́n ní Ifá máa ń wúlò fún iṣẹ́ ìwòsàn, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, Ọ̀rúnmìlà la kọ́ni lọ́rùn bí iye kẹ́ni. Ifá wúlò láwọn àyè kan. Èjì Ogbè ló wí bẹ́ẹ̀. Ẹ rí ibi tí mò ń ti lè mú un ní àwọn odù kéékèèké tó rárá àwọn ọ̀jọ̀gbọ́n tí ó pè ah babaláwo tí wọ́n gbé wá gan, bó bá sọ yí aléjì ògbè, bó bá wí yí aléjì ògbè, ó lè rí bẹ́ẹ̀. Ètò tá à ń ṣe lórí àgbáyé báyìí ni wípé kí tèwe tàgbà ó lè mọ̀. Táyìn ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń kọ́yàn níwèé ní sùkúù, orí ABC abídílẹ̀ ti bẹ̀rẹ̀. Odùfá ó jẹ́ 264, tẹ́yìn eléyìíbó pè ní 256. Ojú odù jẹ́ 16, 16. 240 ní àpólà odù. Ṣùgbọ́n nítorí wípé n tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ àyè, ohun tí ó fi lè yé tèwe tàgbà, ọmọ tí ń kẹ́kọ̀ọ́ lọ, torí wípé ẹ̀sìn ìbílẹ̀ tó jọmọ́ ti fá, Ifá lọ̀gá, Ifá lògo, òjíṣẹ́ Elédùmarè ni. Kí ló fi jẹ́ bẹ́ẹ̀? Èjì Ogbè ló wí bẹ́ẹ̀ ní ẹsẹ̀ kẹta láwọn àyè kan. Ó ní ọ̀run ló dàgbà, ó fegun wáyín adífá fún Ọ̀rúnmìlà ìfòdó lórí onímọ̀gbà gbogbo ọmọ aráyé. Ifá gbà bí mo ké mọ́ gbà, ẹni bá ní agbani òun là gbà. Ohun tí Ifá yẹn ń wí ni wípé gbogbo nǹkan tó bá wù kó máa dàyàn láàmú láyé, kó máa ṣèyàn, Ifá òun gangan ń là á bọ, òun gangan là á béèrè, òun ni yóò rán àwọn ìránṣẹ́ rẹ̀. Ìránṣẹ́ Ifá pọ̀, Lẹ́nu àwọn ìránṣẹ́ Ifá tí Ifá fẹ́ràn jùlọ, ibẹ̀ ni kín wà, ibẹ̀ ni ẹ̀jọ wà, ibẹ̀ lẹ̀rìndínlógún wà, ibẹ̀ ni agbígbá wà. Bí ọ̀rọ̀ Ifá ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè ọba Mákin, látìgbà tí mo ti padà sídìí iṣẹ́ bàbá mi yìí, tí mo ti bẹ̀rẹ̀ nídìí Ifá, gbogbo ìrìn àjò ń lọ nírọ̀sẹ̀. Mo dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ mímu. Ọ̀wọ́n ríro sùn, ó ní Ifá ní ká sọpẹ́, ká sọpẹ́, ká sọpẹ́. Bọ́mọ eku bá jí tọ́mọ eku bá sọ pé wọ́n á dárí ikú jọmọ eku, bọ́mọ ẹja bá jí tọ́mọ ẹja bá sọ pé wọ́n á dárí jọmọ ẹja, bọ́mọ ẹni bá sọ pé wọ́n á dárí ikú jọmọ ẹni. Ifá ọ̀sẹ̀ǹsẹ̀ǹ, ọ̀wọ́n rìnrò sùn ọ̀sẹ̀ǹsẹ̀ǹ. Bí Ifá ti ní ká dúpẹ́ nù. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látìgbà olóòtú, látìgbà tí mo ti ń ṣe fáì, gbogbo nǹkan mi ló ń rọwọ́ rọsẹ̀. Àwọn òòṣà níbòmíì tá a bá dá fáfẹ́ lòmíì, ó lè ṣe pé ní tí ń ṣe, ó lè sọ ìsàlẹ̀ bàbá rẹ̀ ní ó mọ̀ yọ lẹ́nu. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan kan tá a ti gbàgbé, tá a ṣe mọ́, tá a fi ọ̀làjú kún, ń ló fà á. Mo dúpẹ́, ọ̀nà ọpẹ́ mi sì pọ̀. Kódà gbogbo àwọn tí mo ti ṣiṣẹ́ fún, mo ti dúpẹ́ fẹ́ni tó ṣe pé ní nǹkan lẹ́tà lọ ìlú ègbó pé láti yejọ́ yìí wọn ò gba ohun tá a sì ti pé Ifá kí lọ fẹ́ gbà tá a bọ̀ fá fún tó ti lọ ìlú ègbó. Mo dúpẹ́ fẹ́ni tó sọ pé ọkọ̀ ló ń fẹ́ rà tó ti rọkọ̀. Mo dúpẹ́ fẹ́ni tó sọ wípé gbogbo ìdánwò tó wọ́n ṣe ò páàsì rí ni, a sì bọ́ fá fún ó ti páàsì. Mo dúpẹ́.
Ṣé yàtọ̀ wà ní oògùn àtètùtù? Ṣé babaláwo máa ń ṣoògùn?
Ẹ ṣe. Babaláwo, olóògùn, adáǹṣe, ọ̀nà mẹ́ta ló pín sí.
Ẹ ṣáà wò.
Kì í mọ́ pa ilé. Olóògùn òun ló ní wípé abọ́nú ewé, abọ́nú igbó, ajá ewé, ajá egbò, agúnmọ́kànní kan, alọ́ akú àṣẹ máa lò, yóò rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run Elédùmarè ló fi àṣẹ sí ewé àtegbò. Adáǹṣe ológun wà wípé ẹ̀wà ológun mi bẹ tí ń kọ́fá tí ó kọ́ abẹ́ ẹ̀kọ́. Ológun kò ṣeé sọ lórí afẹ́fẹ́ pé ààbò ẹ̀kọ́ ni lágbájá kọ́, kà mọ́ bà sí ara wa jẹ́. Ológun mi wà ń bẹ tó ṣe wípé yóò kọ́ ìṣẹ̀ṣe wípé ẹ jẹ́ ń ṣètùtù òde ibi tó mọ̀ mọ́ ni ó ṣe mọ́. Ológun ní kí ká gún ewé, ká gún egbò, ká lọ, ká jó àgbo rẹ̀ mọ́ mú.
Àwọn yẹn lóníṣègùn.
Oníṣègùn nu. Adáǹṣe gangan àwọn ló burú jù. Kí nìdí tí wọ́n fi burú? Wọ́n lọ lé aláàfáà, wọ́n lọ lé wòlíì, wọ́n lọ lé babaláwo. Gbogbo ẹ̀kọ́, gbogbo ọmọ tí wọ́n bá gbà bẹ́ẹ̀, àwọn yìí sinmi ojoojúmọ́ wọ́n ò mọ̀ ṣe.
Àwọn ló
Àwọn ò kí ń sinmi, ẹ bá mu láti bẹ̀.
Àwọn kì í sinmi. Wọ́n lọ lé babaláwo, wọ́n lọ lé aláàfáà, wọ́n lọ lé ológun. Ìwé kan ni baba wa kọ́lẹ̀ lákàntì, ó jẹ́ òjẹ́ wọn ó dánwò. Àwọn adáǹṣe nu.
Babaláwo wa ńkọ́?
Babaláwo gangan.
Tẹ́yìn jẹ́ kan àbí?
Bẹ́ẹ̀ ni, tí mo jẹ́ kan nínú wọn. Wọ́n lọ́rùnmìlà kọ́ Ifá ní ọ̀run dàgbà ó fẹ́ gun ayé dán Ọ̀rúnmìlà ìfọ̀jò lórí onímọ̀ gbà gbogbo ọmọ aráyé. Ifá gbà mí mo ké mọ́ gbẹ̀ ní abání agbanilà gbà. Ọ̀rúnmìlà ni pé lágbájá ọmọ lágbájá, iwájú ọpọ́ ọgbẹ́ ẹ̀yìn ọpọ́ ọgbọ́n olùmílọ́tò olùmọ̀ràn ló sì àárín ọpọ́n nìtọ̀ ọ̀run ajé ọgbọ́n ọ̀kẹ́sì òsùn ọgbọ́n àwòrò ọbọ̀ ọgbọ́n elédìdì ìkóyè mọ̀jọ ọgbọ́n ọ̀tá pọ̀n gbá lábàdáfà. Kí ni ṣe ó lè sọ ìsàlẹ̀ wọn kan ní jẹ èèwọ̀ ọbẹ̀. Ifá kan sọ̀rọ̀ láàrin kan, ìdín bàrà òdí lọ́wọ́ ọ̀tún, ọlọ́bàrà lọ́wọ́ òsì. Ó ní bí ìdín bí ìdín bí ọ̀bàrà bí ọ̀bàrà, ogun òtórí ọbọ̀ òtórí ogun wáyé, òòṣà ìtorí òdì wọ̀dà, òòṣà bá torí ọ̀dà ìwọ̀, òòṣà bá torí òdì wọ̀dà ìbába gbogbo àwọn jẹjẹ adífá fún èèwọ̀ tí sọmọ eléjì gan mẹ́pa bí bá bí ní àyímọ̀ ìhun àdáfá. Ó lè ṣèwọ̀ kan ní jẹ tí ń dà láàmú. Ó lè ṣe pé ìsàlẹ̀ wọn kan ní ẹ ti pàtì tó ṣe wípé gbà tí bàbá àtìyá wọn ti fi dá májẹ̀mú, bí òsì dá májẹ̀mú, ó lè sokùn lé ìyá bàbá ńlọtọ̀ wá sí ilé ayé tó wá mú nǹkan kan yẹn tó pátì tí ò ṣe mọ́. Babaláwo ló mọ̀ pé òrìṣà wo là á bọ, Ògún ni.
Babaláwo kéékèèké àwa máa
Òrìṣà ni ó bọ ní eégún ni ó bọ ní Ọbàtálá ni ó bọ ní gbogbo òrìṣà tí máa ń bẹ. Babaláwo ló ní kó rúbọ kó ṣe àwọn àkóso Ifá tó wà ń bẹ tó ṣe pé a lè gbó nǹkan, a lè ṣe nǹkan, ṣùgbọ́n odùfá là á tẹ̀ ní ibẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́ bí babaláwo ṣe jẹ́ nù.
Tó túmọ̀ sí pé gbogbo ìṣòro ẹ̀dá kọ́ ni oògùn.
Kì í ṣe gbogbo ẹ̀ lóògùn.
Gbogbo nǹkan kọ́ lèèyàn gbọ́dọ̀ wọn, ẹlòmíràn ní àfi kò ń ṣoògùn.
Òun gbogbo ẹ̀ kó oògùn.
Ètùtù ni míì gbà.
Ayò mi gba ẹbọ, òmíì gba pé ìsàlẹ̀ wọn ní yọ wọ́n lẹ́nu.
Ẹ ṣé, ẹ ṣeun, ẹ má jẹ́ á gbàsìkò ara wa jù. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa níkànnì Yorùbá Gidi TV. Mo gbàgbọ́, mo mọ̀ dáadáa pé ẹ ti rọ́gbọ́n kọ́, ẹ tún ti rí nǹkan dìmú àbí? Bẹ́ẹ̀ èèyàn bá wá ní àwọn ìpèníjà bí ìṣòro, ẹ má dá wọn lóhùn.
Dáadáa, mo máa ń dá wọn lóhùn.
Màmá wa, ṣé bàbá wa pè yín sí pé kẹ́ wá pẹ̀sà fún wọn, kẹ́ wá dá wọn lára yá, ẹ má dáhùn?
Dáadáa.
Bá a bá fẹ́ mú yín wọ studio báyìí pé kẹ́ ṣe album.
Mo ráàyè.
Ẹ mú tán.
Mo ráàyè, bàbá.
Ó dáa. Torí bí mo ṣe rí ẹ tí ń pẹ̀sà lẹ́ẹ̀kan, mo ń wò pé ṣé àní mú ìyá ẹ wọ studio báyìí àbí Adéyẹmí Adélékè pé ká po nǹkan pọ̀ studio.
Mo ráàyè. Bàbá tó jókòó náà
Ó dáa. Bàbá mi ni kábíyèsí. Gbogbo ìgbà ńlá mọ́ wá bí. Nígbà bàbá tún fi padà wá bí, èmi ó ti ní nọ́mbà yín lọ́wọ́. N tá bá jọ máa ṣe papọ̀, á sì jọ sọ. Ẹ̀hẹn, ìyẹn jẹ́ ó ti jẹ́ lápá abẹ́hùn. Wàá gba contact yín. Ẹ ṣeun o. Ó dìgbà kan náà o, ẹ̀yin èèyàn wa. Ire o.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Nígbà tí kábíyèsí ti fún wa ní ẹ̀bùn wọn, lára àwọn èso tán fún wa láàfin, èmi ti ra ń jẹ tèmi wẹ́rẹ́wẹ́rẹ́, èèbó ti jẹ tiẹ̀ tán. Ẹ̀yin ni ẹ ya àwọn àwòrán wọ̀nyí. School ẹ ti kọ́ ni àbí báwo ni?
Bẹ́ẹ̀, mo lọ sí Art.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Mo lọ sí University Fine and Applied Arts. Actually, mo ti University of Georgia.
Kí lorúkọ yunifásitì tẹ́ lọ? Georgia.
Yeah, ní Europe. Eastern part of Europe. They call it University of Georgia. Ní Tbilisi precisely. So mo ṣe Fine and Applied Arts. Mo ṣe kúrò ní University of Georgia tán tí mo move wá sí Nàìjíríà. So mo continue study yẹn ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU, Adéyẹmí campus l'Ondo. So ibẹ̀ ni mo ti complete painting technology yẹn. So bó ṣe jẹ́ ní painting and fine and applied art and the painting aspect ni mo lọ fún. Actually, fine and applied art ó póríṣiríṣi, but painting yẹn ni mo specialize lé lórí.
Eléyìí báyìí, ẹ̀ ń ṣe lọ́wọ́ ni àbí ẹ ti ṣe?
Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ painting yẹn. Nǹkan tí òun dá lé lórí ni pé iṣẹ́ tí wọ́n ń ṣe ní Ọ̀rọ̀rúwọ̀ nílùú yìí. So iṣẹ́ àwọn tí wọ́n máa ń mọ pot, ìkòkò ni àwọn lára àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ní Ọ̀rọ̀rúwọ̀. So kábíyèsí ní pé kí n ṣe iṣẹ́ yẹn so that ó máa lè signify pé iṣẹ́ tí wọ́n ń ṣe ní Ọ̀rọ̀rúwọ̀ nìyẹn. So eléyìí Àwọn tí wọ́n ń ta ayò, ayò ọlọ́pọ́n, ó wà lára àwọn game tí wọ́n máa ń ṣe ní ilẹ̀ Yorùbá, precisely ní ìlú Ìgangan. So iṣẹ́ ayò ọlọ́pọ́n gẹ́gẹ́ bí ìdí, ó dúró fún ìdíje láàárín àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá òun ni eléyìí dá lé lórí. Mi ò tí ì parí òun náà. So eléyìí, tẹ́ bá wo ẹyẹ ọ̀kín yìí, ó jẹ́ kí ó túmọ̀ sí pé ọ̀kín ni olórí ọba ẹyẹ nílẹ̀ Yorùbá. So àwa Yorùbá a value ẹyẹ ọ̀kín níbikíbi, tó signify pé ọ̀kín ni olórí ọba ẹyẹ.
Bóyá nítorí ẹwà rẹ̀ àbí?
Nítorí ẹwà àti pé gbogbo àwọn ẹ̀ṣọ́ tí Ọlọ́run ṣe fún un, ó jẹ́ kí a mọ̀ pé ibi tí wọ́n bá ti ń rí ẹyẹ ọ̀kín, ibi ilẹ̀ ọ̀wọ̀ ni. So ìdí tí mo fi ṣe eléyìí sí báyìí nìyẹn. So eléyìí, mi ì tí ì bẹ̀rẹ̀ eléyìí. Kábíyèsí Ọlọ́rọ̀lúwọ̀ ni mo Ni mo ṣe àwòrán wọn síbí báyìí.
Àwòrán wọn lẹ yà yìí.
Ó jẹ́ ká mọ̀ pé àwọn ni present Ọlọ́rọ̀lúwọ̀ nísìnyí. Ó yẹ kó jẹ́ pé posture ọba ni ó yẹ kí n ṣe síbẹ̀, but mo fẹ́ jẹ́ ká mọ̀ pé kábíyèsí gangan. So àwòrán wọn ni mo gbé síbí báyìí pẹ̀lú ẹṣin wọn. Òun ni eléyìí dá lé lórí. Eléyìí náà ní ilẹ̀ Yorùbá, iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ tí wọ́n yàn tá yàn láàyò nílẹ̀ Yorùbá. So eléyìí, àwọn àgbẹ̀ oníkòkó.
Lẹ ṣe wá jẹ́ kí kòkó yẹn tóbi.
Reason tó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé ibi tí mo fẹ́ gbé ilé sí tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé wípé kó máa ká kòkó yẹn ni, but fence yìí kò tó.
Kò ga tó, Ààyè ò fẹ́ tó.
That is why reason mo ṣe kúkú gbé kòkó yẹn lé lórí.
Ṣé ẹ ti wá yà tán báyìí?
Mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ eléyìí ní báyìí. Mo ṣe sketch eléyìí sílẹ̀ ni. So eléyìí, ẹyẹ wọ́n ń pè ní ẹyẹ ẹtù, wọ́n tún máa ń pè ní tòlótòló. Ìdí tí
Turkey ní Yorùbá ń pè ní ẹyẹ ẹtù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹyẹ tó ń pè ní tòlótòló tá à ń sìn nílé.
Bẹ́ẹ̀ ni sà. So ìdí tí mo fi gbé eléyìí síbí ni pé òun náà wà lára àwọn àwùjọ ẹyẹ tó rẹwà nílẹ̀ Yorùbá. Even ní Nàìjíríà gan pàápàá precisely, ó jẹ́ torí pé Ọlọ́run ṣe ẹwà fún un. Ìdí tí mo fi gbé òun náà síbí báyìí náà nìyẹn. So eléyìí ó jẹ́ kí a mọ̀ pé iṣẹ́ ọdẹ ni iṣẹ́ tó gbajúgbajà nílẹ̀ Yorùbá, iṣẹ́ ọdẹ. So ó yẹ kó jẹ́ pé ìbọn ló máa nà sí àgbọ̀nrín. Àgbọ̀nrín. Ṣùgbọ́n mo jẹ́ kó jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀, kó má jẹ́ pé gbogbo ẹ̀ náà ni ìbọn, torí pé kí ìbọn tó dé Lọ́fà ti wà.
lọ́fà ti wà.
So ọfà yìí ó jẹ́ ká mọ̀ pé àwọn ara àwọn weapon tí wọ́n máa ń lò Nígbà láíláí kó tó di pé ìbọn ó dé lélẹ̀.
nígbà láíláí.
So àwòrán eléyìí ó dúró fún àwòrán kìnìún tí ń ṣe olórí ọba ẹranko. So kìnìún ni mo gbé síbí báyìí. So ibí, tẹ́ bá wo kìnìún lọ́tùn, kìnìún lósì. So mo jẹ́ kó jẹ́ pé bí ìgbà tá a sọ wípé àwọn wọ̀nyí ló ń guide ẹnu ọ̀nà yìí láti pé you cannot just enter the palace without kábíyèsí consent. So that is why tí mo ṣe gbé kìnìún yìí sí ọ̀nà méjì. Ó symbolic pé ẹ̀ṣọ́ Àti ààbò.
ẹ̀ṣọ́ àti ààbò. Eléyìí ńkọ́?
Iṣẹ́ eléyìí, àwọn tí wọ́n ń jó, àwọn olóyìnbó ń pè ní dancer. So àwọn tó ń jó ní eléyìí. And tẹ́ bá dẹ̀ wo àwọn onílù yẹn, iṣẹ́ bàtà ni. Bàtà ni wọ́n ń lù, torí pé bàtà yìí ni wọ́n máa ń lò láéláé kó tó di pé ìlù gángan kó tó dé. Tẹ́ bá dẹ̀ tó wá wo àwọn tí wọ́n ń jó náà, ẹ rí i pé ẹ̀ṣọ́ àwọn Yorùbá, aṣọ òfì ni wọ́n wọ̀, fìlà, wọ́n tó fi ìlẹ̀kẹ̀ sọ́rùn.
fìlà,
So ó jẹ́ ká mọ̀ pé ẹ̀ṣọ́ Yorùbá ni eléyìí dúró fún.
Ẹ̀yin lẹ ń jẹ́ Yusuf Abdullahi.
Abdullahi. Bẹ́ẹ̀ni.
Ah. Odùduwà rèé.
Bẹ́ẹ̀ni.
Atẹ̀wọ̀n rọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ lẹ ṣe fi ẹ̀wọ̀n yẹn sí.
Bẹ́ẹ̀ni.
Àti àkùkọ adìyẹ.
Torí pé Odùduwà yẹn, òun ni ìtàn jẹ́ ká mọ̀ pé òun ni ẹni tí ó tẹ ilẹ̀ Yorùbá dó. So Odùduwà dẹ̀ wá jẹ́ kábíyèsí níbí báyìí, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ Odùduwà. That is why reason tí mo ṣe gbé àwòrán Odùduwà síbí gẹ́gẹ́ bí bàbá wa níbí.
Ẹ̀yin lẹ ṣe adé yìí? Ẹ̀yin lẹ kùn ni àbí ẹ̀yin lẹ ṣe irin yìí tẹ́ ẹ ṣe ọnà yìí?
Mo carve ẹ̀ ni.
Pẹ̀lú irin?
Bẹ́ẹ̀ni, torí pé ó ṣe ń ṣe ló yẹ kí n draw ẹ̀, kí n paint ẹ̀ tẹ́lẹ̀. Mo wá rí i pé ó máa tún jẹ́ àrà ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá yìí pé ibi báyìí, Ìlá, lára àwọn ọmọ Ọ̀ràngún of Ìlá ni bàbá wa ń bí báyìí ní wọ́n fi pè pé Ìlá ládé wà.
Òkúradé.
Mo kúradé. So yìí ó jẹ́ ọ̀kan lára àwọn adé ìṣẹ̀ǹbáyé tí ọba Ọ̀ràngún Ilé Ìlá tó ń lò, tí mo fi gbé symbol adé síbí nìyẹn, so that kò ní jẹ́ drawing lásán, so that entrance tí èèyàn bá fẹ́ wọ ààfin kábíyèsí, wọ́n á ti rí pé Ìlá ládé wà tí orí tí bàbá ń jẹ́, ibi báyìí gangan ni adé ìṣẹ̀ǹbáyé wà. Ìdí tí mo fi gbé eléyìí síbí báyìí kó má jẹ́ drawing lásán.
Orí olókun rèé, àbí?
Bẹ́ẹ̀ni. Orí olókun ó jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ àti iṣẹ́ ọnà tí bàbá gbogbo wa nílẹ̀ Yorùbá, Odùduwà, tí ó jẹ́ lára àwọn ẹ̀ṣọ́ wọn. Torí pé tẹ bá dé Ifẹ̀ Museum, ẹ máa bá orí olókun yìí níbẹ̀. So òun ti wà gẹ́gẹ́ bí ohun ẹ̀ṣọ́ àti wọ́n pè nígbà tí mo wà ní university, wọ́n pè ní Ife art. Ó wà lára àwọn Ife art, lára àwọn ohun ẹ̀ṣọ́ tí àwọn ọba ayé ìgbà yẹn tí wọ́n fi dá lára. Ìdí tí mo fi gbé eléyìí síbí báyìí nìyẹn. Ó jẹ́ ohun ẹ̀ṣọ́ àti ohun mánigbàgbé nílẹ̀ Yorùbá. Àwọn adé tí mo gbé síbí báyìí, lára àwọn adé ìṣẹ̀ǹbáyé tó wà ní ìlú Nílẹ̀ Yorùbá.
nílẹ̀ Yorùbá.
Tí ẹ bá dé nínú ìlú wa níbí báyìí, precisely ní palace kábíyèsí báyìí, gbogbo àwọn adé ìṣẹ̀ǹbáyé ló wà níbí.
Ẹ jọ̀ọ́, àwọn ẹyẹ wo rèé? Kí ló kọ wọn?
Ẹyẹlé ni. Yorùbá máa ń sọ wípé tọ̀tún tòsì ni fi ń kó ire wá sí ilé.
ẹyẹlé
So ẹyẹlé yìí, gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́njú bá, a bá àwọn ẹyẹlé nínú ààfin.
Ẹ bá àwọn ẹyẹlé yìí nínú ààfin ni?
Bẹ́ẹ̀ni, láti ìgbà tí ọ̀rọ̀ rúrọ̀ ṣe ń jẹ́ ọ̀rọ̀ rúrọ̀.
Láti ìgbà ìwáṣẹ̀ làwọn ẹyẹlé yìí ti wà níbí.
Níbí báyìí.
Wọn ò sì lọ.
Bẹ́ẹ̀ni. Ìdí tí Yorùbá fi máa ń sọ wípé Ẹyẹlé kì í bá onílé jẹ, bónílé mu kó jọjọ wàhálà kó Nìyẹn.
Ta ló wá ń sìn wọ́n? yẹrí.
So nígbà tí kábíyèsí, nígbà tí bàbá wa dórí àlééfà, bàbá wa a bá ẹyẹ yìí níbí báyìí. Láti ìgbà yẹn náà ni kábíyèsí náà tún ti ń wá ọ̀nà láti pé gbogbo àwọn ẹyẹlé yìí bí wọn ò ṣe ní fi bí lẹ̀. Kábíyèsí ló wá take over wọn tí wọ́n ń sìn wọ́n tán tọ́jú wọn.
Ń tọ́jú wọn báyìí, wọ́n ń fún wọn lóúnjẹ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá, mo mọ rírì iṣẹ́ ọnà yín. Ẹni tí ó lẹ́bùn dáadáa ni yín. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ò tí ì ya àwọn àwòrán yìí tán, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ti gbayì, wọ́n ti rẹwà, wọ́n ti dùn rí. Ẹ̀yin èèyàn mi káàkiri orílẹ̀-èdè àgbáyé, ọkùnrin yìí ní ẹ̀bùn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé gẹ̀gẹ̀, ẹ bá mi gbé, ẹ bá mi ràn án lọ́wọ́, ẹ bá mi tì í lẹ́yìn, ẹ fún wọn láǹfààní níbikíbi tí ẹ bá wà, kò síbi tí wọn ò ti lè ṣiṣẹ́ fún yín láti gbé iṣẹ́ ọnà lárugẹ ni. Ẹ̀yin lẹ ń jẹ́ Yusuf Abdullahi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fóònù nọ́mbà yín rèé. Bá a bá rí èèyàn kan tí ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ yín tó sì fẹ́ láti pè yín pé kẹ́ ẹ bóun ṣiṣẹ́, nọ́mbà tí yóò pè nìyẹn.
Lágbára Ọlọ́run.
Ó ní 08160595501 àti 08165542590, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Yusuf Abdullahi Yahaya.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025.
475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.